Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Home is sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Home is sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni.
Ọ̀daràn òpònú náà mọ̀ sí polówó ọjà àbẹ́ òbí the same state and capital abiawo mọ̀ ya Lọ́kọjà Ìkẹjà. Yóò sí.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama.
Abebi, Peter.
Yes.
Ima, Bolu, I want to tell you guys something.
What is it?
Daddy do not know book.
Uh-uh. What is the bad thing about your parents? You go to hellfire.
Hey, Auntie Hellfire, Mommy Gio. Is it every time somebody go to hellfire? Hellfire, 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 every time. Don't mind that, jare. Say what you want to say.
Yesterday, when I give Daddy my assignment, I missed it and I get Ojueja.
You too, why do you give Daddy your assignment? You should have given the gate man instead.
Uh-uh, Abebi.
Am I lying?
Olodo, you get F9 in all the subjects.
The daddy even know.
You people should shut up your mouth and stop gossiping about your father.
God only knows if they even finish.
Shut up. And let me tell you, anytime I hear you saying bad things about your parents, I'm going to deal with you in this house. Get up and go to your room.
I told them, they know.
I don't want to hear anything from anybody. Just go to your room.
Daddy does not know.
Nonsense.
Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way.
Mr. Martins! Mr. Martins! Mr. Martins! Akílódé ṣe ẹ club mọ́jú ni?
Kẹ́ni ìgbà wo ló wọlé?
Ìgbà wo mo wọlé? Okay, it's okay. This is it. Ẹ ti sùn gan-an lọ́hùn. Ẹ ti sùn. Ẹ wá mọ̀ kan ni pé ṣẹ́rẹ́ tó bá sùn bẹ́ẹ̀ ṣe ń sùn yìí, irú wọn ò kí ń sùn. Because kò ní sí chance yẹn. Ìgbà táwọn tó kù bá ń sùn, you just be there. Kọ́ máa ṣe báyìí, máa wọ ẹ máa Jones nìyẹn lọ. Ṣé kò sí problem kankan ṣá?
Problem wà o. Problem wà gan. Ìfẹ́ ju problem tó wà lọ ni lórí family mi ni. A lot going on.
Problem or family. Okay, this is it, sir. I know you're You're older, you're an elderly person, but we're friends, colleagues. You should share with me. Ẹ mọ̀ pé àwọn olóyìnbó máa ń sọ pé problems shared is half solved. So share with me, tell me if you don't mind.
Kenny, you really want me to tell you?
Yeah, of course I want to know.
About my family problem?
Yes.
Okay.
Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palace.
And what are you doing here?
You're watching Power Rangers.
Power Rangers? Yeah. Are you alright? What did I tell you before? Not to be staying up. Yeah.
But we are
Inside! Everybody inside! You come here. You go this side. Yeah, go inside. Go inside!
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble.
Media tó láti miss match yẹn rárá. Ah, wọ́n ṣe bẹ̀rẹ̀ ni, we are just starting the match now. That's good. Liverpool. Yeah, must win this match too. In fact, start match. Ah, Salah by this side. Yes. Stage. Next. Ah. Alisson. Ah. Wow. Oh my God. Ah. Àǹtí, kí ló dé? Ẹ ṣáà lè kí mò ń wo bọ́ọ̀.
O má bínú àbúrò, mo fẹ́ wo part two fíìmù yẹn, mi ò dẹ̀ fẹ́ miss ẹ̀.
Live lé torí live ní match yìí.
Àní o má bínú, àwa máa wò later.
Mi lé ní Tẹlifíṣàn lé kí n tó lọ máa wo bọ́ọ̀ view center now.
Oh, àní wàá máa wò later.
Ah, oh my God, irú kí lè báyìí torí Ọlọ́run.
Babe, you're here.
Má bínú, mi ò fẹ́ wo fíìmù ìtàn ni, mi ò fẹ́ miss ẹ̀.
Ah, ìlú àtúnjá sí báyìí torí
Sorry now. I just want to check something there.
Kí ni gbogbo rádaràda eléyìí? What is the meaning of all this nonsense now? I'm watching a movie.
Madam, this is my house now. So what am I watching?
And so?
Do you think this is useless?
I'm watching a movie.
This is good for me. It's good for my business.
You don't have any right to change the station.
So are giving me an ultimatum in my own house.
You don't have any right at all. You are provoking me.
I'm provoking you.
Give me that remote.
If you are not feeling comfortable, move.
I said you should give me.
I am not.
Give me the remote.
I am not.
Give me the remote.
I am not.
Give me the remote. Come here.
No.
I want you to do. I will kill you.
Babe!
Which kind of remote?
I will not give you In my house. Babe!
This is my brother's house.
In my house. In my house. Never leave this. Babe! This woman.
Nobody will I'm a witch.
Witch. Leave me. Leave, yes. Leave this house. Leave this house. Babe! Leave this house. Leave this house. Leave this house. Crazy woman. Babe! Never. Never. Ah! Help me! Teeth! Baby! Teeth! Teeth! Stop biting me!
Come here.
No.
I want you to do. I will kill you.
Babe!
Which kind
I will not give you in my house. Babe!
This is my brother's house.
In my house. In my house. Never leave this. Babe! This woman.
Nobody will I'm a witch.
Witch. Leave me. Leave, yes. Leave this house. Leave this house. Babe! Leave this house. Leave this house. Leave this house. Crazy woman. Babe! Never. Never.
Oh. Ah, ah. Èyí wà lẹ́ni ò sí nǹkan. Ah. So, ẹ̀mí pé nǹkan tó fi mú ẹ̀yin àgbààgbà báyìí fi máa tòògbé nínú ọ́fíìsì. Àwọn ọmọ tó wá lọ school nǹkan. Àwọn ẹ̀ máa ti máa sùn gan, wọn ò ní kọ́ nǹkan kan lẹ́nu.
Ọlọ́run nìkan ló lè kó mi yọnu tó ń kóra mi sí.
Ọlọ́run dẹ̀ máa yọ yín. Nǹkan tó tiẹ̀ gbé mi wá ni pé ẹ̀yin lẹ sọ pé tí n bá ti dé láàárọ̀ pé kí n tètè dé o, tí n bá ti dé pé IBG ní ibì kan tó fẹ́ mú mi lọ ká lọ check àwọn cars kan. So ìyẹn mo ní kí n wá bá yín sọ kó tó di pé mo bá yín tẹ̀ sí yẹn.
Ṣé àwọn ọjà mọ́tò ọ̀tọ̀ ẹ̀ṣẹ̀ dé?
Bẹ́ẹ̀ ni sir, nǹkan tẹ́ sọ lórí fóònù yẹn.
Okay. IBG! IBG! Wọ́n máa ń ṣe àwọn ọmọ yìí náà.
Sir, brother sir.
Kí ló ń ṣe ta ló ń jó fún? Ṣé wàá okay ṣá?
Ẹ má bínú.
Bó ṣe rí nìyẹn naturally.
Mr. Kenny.
Ẹ ṣe mọ́.
Mo fẹ́ kí o tẹ̀lé Kenny sìn. Wàá mú ọ lọ sí ẹ tó máa lọ port. Ẹ máa lọ check àwọn mọ́tò yẹn. Ẹ máa ṣe pé everything wà intact.
Okay.
Ṣé ti yẹ? Kẹlẹ̀ sọ fún agent ẹ̀ náà. Àwọn mọ́tò yẹn kẹ́ni tẹ̀ sọnù ọ̀nà ẹ̀ tó fi máa dé Ìbàdàn. Ṣé nǹkan tó ń sọ fún ẹ?
Ọ̀gá, ó yẹ kẹ́ tí mo pé nǹkan tèmi àti Mr. Kenny bá ti lọ́wọ́ sí kò kí ń dín ní.
Just like Sir.
Kenny. Ṣòrí in charge of payment of customer ìwà wata. Make sure you be in charge.
It's all right, sir.
Everything duly paid.
It's okay, sir.
All right?
Yes, sir. It's okay.
More integrity wa ilé iṣẹ́ wa yìí.
Yeah, I know that.
Yeah.
Of course.
You can go now.
Sir, mo lè fẹ́ sọ fún yín pé about the family thing.
Oh, no. You can leave. You can leave. I'm okay.
All right.
Ọ̀gá, ẹ ṣe jẹ́jẹ́ o.
You're always very funny.
Excuse me, sir. Sir, the man that wants to buy the brown Corolla asked if he can pay 2 million naira, sir.
Man, please go, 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 go and collect.
The brown
Go and go, go. Just go and collect it.
Sir, you didn't hear me. I said
No, go. I said leave my office. Ah, what's the problem?
Sorry, sir.
Leave my office.
Sorry, sir.
Ah, nonsense.
Martins Palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Martins Palava, yeah, Martins Palava, yeah, Martins Palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day. Na all the way.
Tani? Ẹ bó ti bá tó bá sọ̀rọ̀, wọn fà jẹ́ tọ́ yín ni. Ẹ tá àmọ́ wí lò, ẹ tá àmọ́ wí lò. Bíríkìlà tó bá kàwé ni ẹ máa pè lẹ́ńjìníà. Bẹ́ẹ̀ ọba ti kàwé kọ́ wọn nẹ́pà, yóò máa gbé ládàá ni. Àwọn tí a bá kàwé torí wọ́n pé àwọn ni wọ́n dùn lọ́fíìsì. Ṣé family house lẹ́gbẹ́ dàgbà ni? Tètè ìṣe máa jẹ́. Ọ̀dà kò ní dáa fọwọ́ tẹ́ fi kàn án. Mo lè bọ́ sí i. Ọ̀dà gbà. Sẹ́ẹ̀ni pé mo sọ̀rọ̀ àgbẹ̀tàn. Ẹ rọra ìwọ̀n báyìí ni. Ẹ káàbọ̀. Bọ̀ yí wo.
Ẹ wá sọ ẹ kó káàdì.
Ẹ mọ̀ kú jọ́ mẹ́ta.
O mọ̀ pé mi ni mo rò pé ayé wẹrẹ ń ṣe ẹ́ dótó ló ń bá recommend ìyá fún sí dandan ni kó jẹ́ látọwọ́ mi ni. Are you stupid or something? Èmi ló ń sọ pé ọwọ́ tèmi fi kànlẹ̀kùn yẹn kò ní sí gate ló bẹ̀rẹ̀ sí sọ pé oríṣiríṣi fún mi. Èmi tẹ́ pé fáìlì mi ti wà treated látàdọ̀ Ọlọ́run tẹ́tẹ́lẹ̀. So o rò pé èèyàn lásán ni mí because I do come here. Do you have any information about me? Do you aware that pé mo ti pẹ́ London rí? Ṣé o wà aware pé ilẹ̀ ẹnu mi London wọ́n ti kọ́ ní Buckingham Palace? And you are talking to me anyhow. Ṣé o rò pé rúlà tẹ̀ tí wọ́n kọ́ ní low budget ni mo kọ́ ní?
Rárá, ilẹ̀ kọ́tà tún mọ̀ yá.
Mo rò pé òun ṣe èrè. Wọ́n fi rin nínú náà wọ́n fi gbé ilé ẹlẹ́nu ló rò pé nìkan. Kí ló mú tẹnu ẹ ṣe bọ́ndúkú? Kí ló mú ẹ tó kápá kò máa ẹ̀mí mo fẹ́ sọ̀tún sapá báyìí? Kí ló tó ká wọ́ sẹ́yìn fún mi? Ọbẹ̀ kọ́ lọ́ọ́ káwọ́ yìí fún ẹ. Èmi lọ ń ga fún báyìí. Sọ ìtumọ̀ kí lọ bẹ́ẹ̀ ní fún mi fún? Ṣé mo jẹ́ sójà? Àbọ̀ ya wèrè ni. Ṣé mi lọ sọ̀tún máàkì fún?
Ó dáàbò ni.
Èmi ni ẹ̀ ń dáàbò. Ó ti yé mi. Ó yà ká sí mi.
Rárá.
Gate man.
Irọ́ o, mò ń sàṣù yín ni.
Èmi lọ ń sàṣù. Mi dẹ̀ ń jẹ́ kó sẹ̀.
Ẹ jẹ́ kó sẹ̀ fún mi sá. Ẹ jẹ́ ó sẹ̀.
Lọ kí ló dé ń bá sí lé mi? Ṣé
Ẹ wò pa ẹni rú mi lọ́mọ ni. Ẹ jẹ́ ó sẹ̀.
èmi ò ní irú ẹ lọ́mọ. Tí ẹ̀dùn kí ni máa ń ṣe ẹ̀yin dẹ́pẹ́ bá ti close mọ́lẹ̀ báyìí ná. Tọ́pọ̀lọ yín náà máa ń ṣe dáńdú lórí yín ni. Kí ló dé o fẹ́ ṣépè fún mi tí màá fi bí rú ẹ?
Rárá, mo rò pé ẹ ti bímọ ni. Ẹ mọ̀ pé
Ẹ bá ti bímọ ṣé rú ẹ lóòrùn kó máa bí?
Ẹ bọ́kùnrin.
Ṣé màá bọ́kùnrin ṣé ọ complete ọkùnrin ni wọ́n àbí half body?
Ẹ mọ̀ wò mí sí bọ́dí o, iná mi ọ̀dá o.
Mo rò pé orí ẹ dàrú, ta ló ń polówó ọjà fún? Ṣé mi ló ń ṣe báyẹn bá sọ̀rọ̀? Kí ló ṣẹnu ẹ gbọ̀nkù náà?
Bẹ́ẹ̀ nù mí ṣe máa ń rí láti ilẹ̀ tẹ́lẹ̀ tí n bá ti jẹun nù.
Ẹ̀ ṣé wọn á lọ ránjẹ fún ọ̀nà àbọ̀ ya wèrè? Kí ló mẹ́tẹ̀ tí ń dá gbé?
Ọ̀rọ̀ tẹ́ sọ sí ni tẹ́yìn bá ti ké mọ ìwú mọ́ bà.
So body ẹ wá divided. Òun náà dá lólé ayé tiẹ̀ lọ́tọ̀.
Sáwọn part of the body.
Ah, ok, ọ̀rọ̀ ẹ ti yé mi. So àwọn màláìkà tí wọ́n sáré ti lọ́dọ̀ lọ́wọ́ ni wọ́n mọ ọ̀tọ̀ lẹ́ni tó mọ ètè wọ́n kàn àṣẹ́ńbù ẹni.
Wọ́n pe Júbìrìlù lọ́mọ mi.
Jubril òun ṣe freedom àbí?
Jùbìrìlù ẹ̀bọ̀ tó ti gbà yọ̀ǹda.
Àwa fi ọ́ practice náà láyé ẹ fi rí báyìí. Wá, ta ló sì ti báàgì lọ́wọ́ ọwọ́ ẹ̀ náà? Lọ gba báàgì lọ́wọ́ ọmọ tí mo send sí bíbáyìí. Ọmọ tó fẹ́ ṣe ọmọ ọ̀dọ̀.
Àìsà, èmi kọ́ dákun, mo kọjú sí ọmọ kan sí ọ sẹ́mi mo lé ọ sẹ́rí ńjọ́ náà ní tilẹ̀ ń tọ́lọ́run bó ṣe wọ ilé. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé àwọn Tógò tí wọ́n gbé gba Ṣakí tí wọ́n gbé gba ojú ọ̀nà ni. Mo bá pé lẹ́sí pàṣẹdà lẹ́sí pàṣẹdà níbà wò kàn.
Wọ́n jẹ́ immigration ni.
Èmi kọ́ immigration, ajá ló dá padà, kì í ṣe èmi. Mo kọjú sí ọmọ kọ̀yìn sí ọ, ṣé èyí jọ ṣájá kọ́ ló lé ọ padà, ajá lọ sá fún.
Ṣé eléyìí ní ìsìn lójú ẹ̀ ń sìn kọjọ Yorùbá lójú ẹ̀?
Ọjọ́ Yorùbá.
Mo rò pé òun ṣe èrè kọjọ Yorùbá. Àwọn tẹ́ pé kọpí India ni òdìbò rí pé yàrá mẹ́ta ló tún lò kàn ẹ́ sàmú.
Ẹ̀ ń gbòde náà bí ṣe ń ṣe ni báyìí pé ṣe polówó ni mo ní ọjà ti wọ́ pọ́tà kó tó rìlíìsì ẹ̀, èmi ò lè ra ìpò tó bóyá ṣe bí àwọn ọmọ Tógò tí wọ́n wá ṣe olóṣòwò.
Mo rò pé òun ṣe Ìwọ náà wo níbi tí wọ́n ti kó spring sí ọ lẹ́sẹ̀ ni òun gbígbọ́n wẹ̀ súnmọ́ wájú báyìí.
Ń ṣe promo ni.
Promo kí ni ń ṣe? Kí ló tì í ta ní ìsìn tí ò sí nǹkan?
Ẹ jẹ́ òfin ṣe give away, bá rẹ ni gbà lọ́wọ́ ẹ̀ bó ṣe ṣe ń jọ́ náà nù, mo ní ọ̀lẹ́kọ̀ọ́ lé ni.
Bẹ́ẹ̀ni Very stupid.
tẹ̀lé kìtì ọkọ̀.
Wọ́n ti máa ń sọ̀rọ̀ kó wọ́n máa sọ̀rọ̀ mọ́. Irú àrífín játijàti wo nìyẹn? Dáadáa òsì. Fún tó wá ṣe máa dọ́ padà sínú fámìlì yín. O ò ṣiṣẹ́ bíbá mi, iṣẹ́ ẹ̀ ti tán o. Iṣẹ́ ẹ̀ ti tán. Kí ni right tó ní láti lọ lé ọmọ ọlọ́mọ dànù?
Ẹ mọ̀ torí Tógò da Yorùbá padà sọ́yọ́.
Mo rò pé ó dẹ̀ dàrú lọ́rùn ẹ̀. Táwọn bá sọ̀rọ̀ báyẹn, mo fọmọ ránṣẹ́ sí bíbá yìí. Ìwọ́ dẹ̀ lé o tún gbẹrù lórí ẹ̀.
Èmi kọ́.
Táwa ni.
Ayé yín ò dá ohun àtajá ni wọ́n ní misunderstanding. Èmi tiẹ̀ tó ń pè bájá ṣe rí tó náà rí ajá sẹ́mi pé same colour, same pattern ni. Mo tún sọ fún ajá wa accommodation pé kó máa bọ̀, kò dá ajá lóhùn, ọkàn túlẹ̀ ni o, ajá ló lè.
So wọ́n ló fi kejì ẹ lé àbí?
Wọ́n ti ṣáàkì Gàfárì tipẹ́, ajá ni ó lè.
Ọjà wèrè, kí ni ìyàtọ̀ wọ àtajá? Lẹ́yìn pé wọ́n fẹsẹ̀ méjì ni ó ń dáwọ́ mẹ́rẹ̀ẹ̀rin lélẹ̀, màá dẹ̀ make sure pé tọ́ọ̀bẹ lọ́nu lé màá jẹ́ ọmọ fọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin rìn.
Àmì jẹ́ fọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin.
Ẹ gbọ́dọ̀ sàn. Wọ́n ẹ bóyá bá fẹ́ bí èèyàn mo lò tí wọ́n máa pa tamọ́ yín lẹ́nu ni. Ẹrù ẹ̀ ńkọ́?
Ẹrù ẹ̀ ṣe àjà lọ gbẹ́rù sí jọ́ ni àbí pẹpẹ?
Underground ni. Lọ́gbọ́n lọ́gbọ̀n wà.
Ó yẹ wà ní self-con.
Self-con.
Ní yàrá olóṣì lọ́dọ̀ mi.
Olóṣì. Ok, olóṣì ni permanently àbí?
Ró ibi tí wọ́n fi sàn ogun lọ́lá pamọ́ sí, ibẹ̀ ni àmọ́ pé yàrá olóṣì.
Mo rò pé òun ṣe èrè ìtàwọn ogun lọ́lẹ́ wo wọn fi pamọ́ nínú ilé tí a lè yàtọ̀ yìí lọ́kọ́ àní ìwọ náà yé báǹsì wèrè mọ́.
Tí ẹ yé ẹ bẹ́ẹ̀ tí ń fojú better life wò mí.
Ń rọ ojú wàsóbìà ní fi ń wọ̀.
Ọ̀ya.
Tó ní ọ̀ṣáájú ni.
Ẹrù pọ̀ ń bẹ torí gbà tá a bá kẹ́rù kọ̀ǹténà náà, ibẹ̀ là ń kó sí kí n mọ́lẹ̀ ọ̀gbẹ́rù ẹlẹ́rù fún.
Ẹ̀yin sókọ̀ mú un lọ síbẹ̀ jáde. Tó ń díjú sí ni àbí wò lójú ẹ̀ mọ̀nàmọ́ná?
Ẹ jósì ibẹ̀ ráyà bí ọpọ́n búrẹ́dì.
Ọmọdọ̀ wọn náà mọ̀ nǹkan dí wèrè lọ́yà tẹ̀lé. Òbí ti wo tí wọ́n ti pawọ́ pọ̀. Rìnrìn olé ọlá òwò ti fọwọ́ ká. Wọ́n mọ̀ wọn àmì ilé ìgbà náà. Mo dẹ̀ ṣe tírénì fún ọmọ ilé tẹ́tẹ́lẹ̀. Wọ́ èkejì wọn ló tún ti tẹ̀lé yẹn. Wo oná àwọn ewu wáìtì kejì ẹ ti ń bọ̀ o. Ẹ kí ló dé náà pàdé tẹ́lẹ̀?
Kò sí ní tẹ́lẹ̀ fọ̀gá wí, àwọn ọ̀gá mi ń bẹ̀ báyìí, wọ́n lè mọ̀ yàn ni wọ́n tún fọ́lú ẹ̀ free movement níjọ́ Sunday pé kémi náà ṣeré lọ. Ọmọkùnrin rè lọ́gàá ló ṣìgbọ̀n rẹ̀, wọ́n gbé gbòòrò á lọ fa ṣíṣe.
Ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah. Only sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò ní rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah.